Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ológun yẹ, wọ́n mọ̀rúkọ òkun gúngún jẹ́. Wọ́n mọ̀ ẹjọ́ ọjọ́. Igi owó tó onímọ̀wòjò tó bá lè rọ. Wọ́n ní bọ́jọ̀ bá lè rọ. Òun láti ìyanu mi. Àwọn ẹyẹ lówó kó ń ṣì fẹ́ o. Ó má ní kó má ṣe lọ kó mi jà o. Ìyí ò bá. Wọ́n ní ẹ má ṣì pẹ̀ bá dúkẹ́. Ẹ jẹ́ kí kí ó yanu mi. Inú gbọ́ mi ẹgbọ́ kìlọ̀ ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́ yẹn wo. Gbogbo ló kún yáyá o, ọlọ́sẹ̀ mi lẹ́gbẹ́ o. Ọmọ Nàìjà ẹ má ṣe rékéré, rékéré ní oyinbo oyinbo ní ọmọkọ́mọ, ọmọkọ́mọ ní ilé náà. Àlọ́mọ Nàìjà ẹ má kéré kéré, kéré ní oyinbo oyinbo ní ọmọkọ́mọ, ọmọkọ́mọ ní ilé náà. Èmi àti ẹ, ìwọ àtẹ̀mí, ló lè tún Nàìjíríà ṣe, ẹ̀jẹ̀ múra sí i.
Olúwayé Fújì arábá ń bí. Ọ̀nà nípa bá ń ṣí ọ̀pọ̀ Fákọ́lẹ́dẹ́. Aláwo. Mo ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ Excellency, mo kí ẹ kí yẹ. Dọ́là kan sí ìbàjọ́. I am Vice President, Federal Republic of Nigeria. Ọlọ́wọ́ fún àyí ìṣàyà òkú wáyé. Ó máa kó àìkú ọtí wa. His Excellency ní màmá ń kọ́. Yẹ́mi ọmọ Ọ̀ṣínbàjò mi. Vice tó jẹ́ lọ́wọ́ ọ̀tún fún Muhammadu mi Buhari. Zainab mi Buhari. Àlàmú bá ṣìlú ọmọ bá kọ́ ẹni ní bá ń dúpẹ́. Dọ́lápọ̀ ọmọ ọmọ wọ́n bàbá mi kẹ́lẹ́. Ọmọ òṣèlú Awólọ́wọ̀ mi. Mo kí ẹ kí ẹ Dọ́lápọ̀ mi. Ẹ̀yà Pírọfẹ́sọ̀ Yẹmí Ọ̀ṣínbàjò Dọ́lápọ̀ mi. Ọmọ ọmọ òṣèlú Awólọ́wọ̀ Dọ́lápọ̀ mi. Àdúpẹ́ Ọlọ́run lórí ṣe bàbá. Àbàdúpẹ́ Ọlọ́run lórí ṣe bàbá. Buhari pẹ̀lú Ọ̀ṣínbàjò lórí ṣe bàbá. Dọ́lápọ̀ ó pẹ̀lú Àìṣà àyàṣe bàbá. Ọ̀ìbí ara bá ń bí. We recognize presence, Her Excellency Noimot kú kalẹ̀. Ajá Noimot mi. Ọmọ Sàlàkọ, ọlọ́ta odò mi, àwọn dẹdẹ wọ́n mi, Noimot. Ayábọ̀dé mi ò yédele. Mo kí ẹ Noimot mi, Noimot mi. Her Excellency Deputy Governor, Ogun State of Nigeria. Ọlọ́wàtú, Prince Biodun. Ọlọ́wọ́tún Dàpọ̀ Abíọ́dún. Noimot mi, Noimot mi. Noimot, ọmọ ọlọ́ta odò. Noimot mi. Ọmọ ọlọ́ta odò. Noimot mi. Deputy Governor, Ogun State of Nigeria. Noimot, ọmọ ọlọ́ta odò. Noimot mi. Àyàtò yẹdẹ́lẹ́ mọ̀ kí ẹ. Noimot mi. Èmi bọ́bọ́ làwọn àrọ́bà bí ọba mi.
Ilé ẹlẹ́bọ̀ lówóró, ilé ìlàdé wa. Bàṣírù o. Adésínà, ọmọ Sàlámì, onímàkún ọmọ mi o. Òṣòbíà the second. Kazeem ọ̀ràǹdà yóò ṣe. Adé apẹ́ lórí, ọ̀ràǹdà bàtà sípẹ́ ẹsẹ̀. Àwọn ọba mi lọ́ba pa àmìlẹ̀. Ọba Abdulaziz Ọlákúnlé ọmọ Bádírù. Elédìbò nílà gbàsàmì. Gbogbo ẹ̀yin ọba ládéládé tó ń bẹ ní ìkàlẹ̀ gbogbo yìí mo kí. Mo kí sẹ́ńkì gbogbo ọ̀tá lápapọ̀. Sọ́yìn bí ọ̀tà ọ̀la iwájú ọmọ bá sọ̀rọ̀. Àgbàlagbà oyè ní sẹ́ríkì. Àwọn ọba aláìlẹ́kẹ́ sẹ́ríkì mi lọ́ba kò kí. Àrẹ̀mọdé ṣẹ́kù òní ìlú mo kí ẹ kí yẹ. Dèé ṣẹ́kù òní ìlú mi àrẹ̀mọ. Ìran bàbá tiẹ̀ náà lónìí ilẹ̀ yìí o. Ọ̀la bàbá Sẹ́yìnà, àwọn tèmi mọ́kànlá mi wà sí ayé. Ẹ̀gbọ́n ló jẹ́ fún Démọ́lá. Démọ́lá ó nílùú ọmọba. Ẹ̀gbọ́n ló jẹ́ fún ọ̀pẹ́ mọ́lúwà mi ọmọba. Ọ̀pẹ́ mọ́lúwà mi ọmọ ìlú gbogbo ìbò kí. Àtijọ́ ń ṣe é bọ̀ láti kékeré. Abdulhakeem gbogbo ara mọ́ kíkí yẹ. By order of government, ìwọ la ṣíwájú ń bí. End of service ní Lagos State. Ọmọ nípa alábìbí ọmọ òkú ọ̀la. Ọlá bàbá náà bí ìlà yóò ṣe. Àwọn tèmi ò wá ayé òní fújì mi. Ẹ̀jẹ̀ ń gbọ́ alábàbí. Akeem, ọmọ múlíta lábì yóò kù wọlá. Ọ̀la bàbá náà bí ìlà tèmi. Gbogbo ara mo fi kí ẹ o, Mùísì mi ọmọ bá ní rẹ. Ọmọ bá ní rẹ ní Mùísì adìẹ mi. Mo wá gbára tiẹ̀. Mo kọ́ mọ́ bọ́lá òní ọmọjọ́lá pásá. Òyìnbó dúdú níta ti gbogbo ọmọ wẹ̀ náà. Àtúwà sí ìwúmi o. Ọmọ gbogbo ọ̀rẹ́ òní ọkọ mẹ́rin ẹ̀mẹ́bí. Mo wá lọ lórí tiẹ̀. Mo ká kí ṣíkù, àkí ṣíkù ọ̀ Lagos. Ọmọ nílé ajé mi àkànní mi Rasaki mi. Akọni, bá mi àkànní ọkọ ọ̀yà o. Akọni mi Rasaki, ọkọ náà ìmọ̀tò. Ìmọ̀tò mi òyìnbó wa. Òyìnbó bàbá mi òyìnbó. Ọ̀rẹ́ tímọ́tímọ́. Ṣíbàdé èdè. Onílé àgbẹ̀ mi àkọ́ní. Ẹni kánsà mi ọkọ ẹ̀ àgbà mi àkọ́ní àgbẹ̀. Ọkọ̀ ọ̀nà ìmọ̀ṣadé. Ẹni kánsà mi, ẹni kánsà mi. Ìgbà ẹni kò ṣe. Bàmí àkọ́ní Rasaki, ẹni kánsà mi.
Ìgbà ẹ̀ bá mi Àkànní Rasaki ẹ̀rí káńsà mi. Bàbá àgbà ló kóró lọ ẹ̀rí káńsà mi. Ọmọ onílé ajé mi ò ẹ̀rí káńsà mi. Àkànní Rasaki ẹ̀rí káńsà mi. Àkànní ọkọ̀ náà ìmọ̀ Àfọláṣadé. Àkànní ọkọ̀ náà ìmọ̀ Àfọláṣadé. Àkànní ọkọ̀ náà ìmọ̀ Àfọláṣadé. Àkànní wọ́n máa pè é o. Alákọ̀ọ́lì wọ́n máa pè ọ́. Àkànní wọ́n máa pè é o. Alákọ̀ọ́lì wọ́n máa pè ọ́. Bí mo bá wà kàn ní ọ́, àkànní lọ́wọ́, ẹni gbàgbà wọ́n máa pè ọ́. Àkànní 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 wọ́n máa pè ọ́. Ọba àwọn Olúwa, àkànní lọ́wọ́, alákọ̀ọ́lì wọ́n máa pè ọ́. Wáyà o, onílé ajé. Onílé ajé. Bàbá ọkọ ní Rasaki. Onílé ajé. Bàbá ọkọ ní Rasaki.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.